Kò sẹ́ni tó lè pàṣẹ fúnjọba tó ń bọ̀ pé báyìí ni kó ṣe ṣe lórí owó ìrànlọ́wọ́ epo, Keyamo. Ẹ̀ka tó ń rí sí ètò ìpolongo ìbò fún ẹgbẹ́ òṣèlú APC nínú ìbò ààrẹ tó wáyé lóṣù kejì ọdún yìí ti sọ pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu nìkan ló lè sọ ìgbà àti àkókò tí ìjọba rẹ̀ yóò fòpin sí owó ìrànwọ́ lórí epo bẹntiróòlù, fuel subsidy, tí ìjọba àpapọ̀ ń gbèrò láti yọ. Nínú ọ̀rọ̀ tí Festus Keyamo sọ nípa ọ̀rọ̀ yíyọ owó ìrànwọ́ lórí epo bẹntiróòlù yìí, ó sọ pé Aṣíwájú Bọ́lá Tinubu yóò fòpin sọ̀rọ̀ owó ìrànwọ́ lórí epo bẹntiróòlù náà gẹ́gẹ́ bí èròǹgbà ìjọba Buhari, ṣùgbọ́n kì í ṣe gbogbo ètò ìjọba kan ló máa ń wu ẹlòmíín. Lórí báwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ṣe ń halẹ̀ pé àwọn kò ní í gbà fún ìjọba tuntun tó ń bọ̀ lọ́nà yìí bó bá lè yọ owó ìrànwọ́ lórí epo bẹntiróòlù, Keyamo ní ọ̀rọ̀ kò tọ́ sí wọn lẹ́nu rárá o, nítorí pé òǹdíje dupò ààrẹ ilẹ̀ yìí lórúkọ ẹgbẹ́ wọn, Ọ̀gbẹ́ni Peter Obi, pàápàá faramọ́ àbá láti yọ owó ìrànwọ́ lórí epo lákòókò tó ń ṣèpolongo ìbò káàkiri. Ó ní Tinubu fúnra rẹ̀ ni yóò sọ ìgbà tí òpin yóò dé bá ìrànwọ́ orí owó epo ọ̀hún. Keyamo ní kò sẹ́ni tó lè kàn án nípa fúnjọba tó ń bọ̀ pé bákan ni kó ṣe ṣe ìjọba rẹ̀. Ìjọba ààrẹ Muhammadu Buhari ti sọ pé ó ṣeé ṣe kí ìjọba òun fòpin sí ọ̀rọ̀ owó ìrànwọ́ lórí epo bẹntiró náà kó tó di pé òun gbé ìjọba sílẹ̀ nínú oṣù karùn-ún ọdún yìí. Ó ní owó ìrànwọ́ lórí epo tíjọba òun ṣe àfikún rẹ̀ sínú ètò ìṣúná yìí yóò dópin nínú oṣù kẹfà. Kò sì dájú rárá pé ìjọba tuntun tó ń bọ̀ yìí yóò nífẹ̀ẹ́ sí sísan owó ìrànwọ́ lórí epo bẹntiró náà mọ́ rárá. Lórí ọ̀rọ̀ owó ìrànwọ́ lórí epo bẹntiró yìí, iléeṣẹ́ NNPC, ìyẹn ojúlówó iléeṣẹ́ ìjọba ilẹ̀ wa tó ń rí sí ọ̀rọ̀ epo bẹntiró, ti sọ pé owó tó tó 400 bílíọ̀nù, ìyẹn ₦400 billion, làwọn ń lò láti fi sanwó fáwọn oníṣòwò tí wọ́n ń lọ gbé epo náà wá sórílẹ̀‐èdè yìí lóṣooṣù, èyí táwọn kan sọ pé kò yẹ kó tó bẹ́ẹ̀ rárá. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, àìpẹ́ yìí ni ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ nílẹ̀ yìí sọ pé ìjọba tuntun tó ń bọ̀ lọ́nà kò gbọ́dọ̀ gbìyànjú láti yọ owó ìrànwọ́ lórí epo bẹntiró àfi tí wọ́n bá kọ́kọ́ pèsè àwọn ohun tí yóò jẹ́ kí nǹkan dẹrùn fáwọn mẹ̀kúnnù dáadáa kí wọ́n tó lè ṣe eléyìí. Lára ohun tí NLC sọ pé kí wọ́n kọ́kọ́ ṣe ni pé kí wọ́n jẹ́ kí gbogbo àwọn iléeṣẹ́ ìfọpo ilẹ̀ wa máa ṣiṣẹ́ dáadáa kó tó di pé wọ́n yọ owó ìrànwọ́ lórí epo bẹntiró yìí. Bí wọn kò bá tí ì ṣe eléyìí, á jẹ́ pé àwọn yóò ṣíwájú gbogbo òṣìṣẹ́ ilẹ̀ wa pátá láti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì tí yóò lágbára gidigidi gan-an. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún Aláròye Online Television.